Ẹ́kísódù orí 3. Mósè sì ń ṣọ́ agbo ẹran Jétrò bàbá aya rẹ̀, àlùfáà Mídíánì. Ó sì dá agbo ẹran náà lọ sí apá ẹ̀yìn ijù, ó sì dé Hórebù, òkè Ọlọ́run. Áńgẹ́lì Olúwa sì farahàn án nínú ọ̀wọ́ iná láti inú àárín ìgbẹ́. Ó sì wò, sì kíyèsí, iná ń jó ìgbẹ́, ìgbẹ́ náà kò sì run. Mósè sì wí pé, ǹjẹ́ èmi ó yí padà sí apá kan, èmi ó sì wo ìran ńlá yìí, èéṣe tí ìgbẹ́ yìí kò run? Nígbà tí Olúwa rí i pé ó yí padà sí apá kan láti wò ó, Ọlọ́run kọ sí i láti inú àárín ìgbẹ́ náà wá. Ó sì wí pé, Mósè, Mósè. Òun sì dáhùn pé, èmi nìyí. Ó sì wí pé, má ṣe súnmọ́ ìhín, bọ́ sálúbàtà ẹsẹ̀ rẹ kúrò lé ẹsẹ̀ rẹ, nítorí ibi tí ìwọ gbé dúró sí ni ilẹ̀ mímọ́ ni. Ó sì wí pé, èmi ni Ọlọ́run bàbá rẹ, Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísáàkì àti Ọlọ́run Jákọ́bù. Mósè sì pa ojú rẹ̀ mọ́, nítorí tí ó bẹ̀rù láti bojú wo Ọlọ́run. Olúwa sì wí pé, nítòótọ́ èmi ti rí ìpọ́njú àwọn ènìyàn mi tí ó wà ní Íjíbítì, mo sì gbọ́ igbe wọn nítorí àwọn akóniṣiṣẹ́ wọn, nítorí tí mo mọ ìbànújẹ́ wọn. Èmi sì sọ̀kalẹ̀ wá láti gbà wọ́n lọ́wọ́ àwọn ará Íjíbítì àti láti mú wọn gòkè tí ilẹ̀ náà wá sí ilẹ̀ rere àti ńlá, sí ilẹ̀ tí ń ṣàn fún wàrà àti fún oyin, sí ibi tí àwọn ará Kénáánì àti ti àwọn Hítì àti ti àwọn Ámórì àti ti àwọn Pérísì àti ti àwọn Hífì àti ti àwọn Jébúsì. Ǹjẹ́ nísinsìnyí, kíyèsí, igbe àwọn ọmọ Ísírẹ́lì dé ọ̀dọ̀ mi, èmi sì ti rí i pẹ̀lú wàhálà tí àwọn ọba Íjíbítì ń wàhálà wọn. Nítorí náà wá nísinsìnyí, èmi ó rán ọ sí Fáráò kí ìwọ kí ó lè mú àwọn ènìyàn mi, àwọn ọmọ Ísírẹ́lì, láti Íjíbítì jáde wá. Mósè sì wí fún Ọlọ́run pé, ta lé èmi tí èmi ó fi tọ̀ Fáráò lọ àti tí èmi ó fi lè mú àwọn ọmọ Ísírẹ́lì jáde láti Íjíbítì wá? Ó sì wí pé, nítòótọ́ èmi wà pẹ̀lú rẹ, èyí ni yóò sì ṣe àmì fún ọ pé èmi ló rán ọ. Nígbà tí ìwọ bá mú àwọn ènìyàn náà láti Íjíbítì jáde wá, ẹ̀yin ó sin Ọlọ́run lórí òkè yìí. Mósè sì wí fún Ọlọ́run pé, kíyèsí, nígbà tí mo bá dé ọ̀dọ̀ àwọn ọmọ Ísírẹ́lì, tí èmi ó sì wí fún wọn pé Ọlọ́run àwọn bàbá yín ló rán mi sí yín, tí wọ́n sì bi mí pé orúkọ rẹ̀, kí lè èmi ó wí fún wọn? Ọlọ́run sì wí fún Mósè pé, èmi ni ẹni tí ó wà. Ó sì wí pé, báyìí ni kí o wí fún àwọn ọmọ Ísírẹ́lì pé, èmi ni lè rán mi sí yín. Ọlọ́run sì wí fún Mósè báyìí pé, báyìí ni kí ìwọ kí o wí fún àwọn ọmọ Ísírẹ́lì, Olúwa Ọlọ́run àwọn bàbá yín, Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísáàkì àti Ọlọ́run Jákọ́bù lè rán mi sí yín. Èyí lé orúkọ mi títí láé, èyí sì ni ìrántí mi láti ìrandíran. Lọ kí o sì kó àwọn àgbà Ísírẹ́lì jọ, kí o sì wí fún wọn pé, Olúwa Ọlọ́run àwọn bàbá yín, Ọlọ́run Ábúráhámù àti Ísáàkì àti Jákọ́bù lè ó farahàn mí wípé lóòótọ́ ni mo ti bẹ̀ yín wò, mo sì ti rí ohun tí à ń ṣe sí yín ní Íjíbítì. Èmi sì ti wí pé èmi ó mú yín gòkè jáde nínú ìpọ́njú Íjíbítì sí ilẹ̀ àwọn ará Kénáánì àti ti àwọn Hítì àti ti àwọn Ámórì àti ti àwọn Pérísì àti ti àwọn Hífì àti ti àwọn Jébúsì, sí ilẹ̀ tí ń ṣàn fún wàrà àti fún oyin. Mo sì fetí sí ohùn rẹ, ìwọ ó sì wá, ìwọ àti àwọn àgbà Ísírẹ́lì sọ́dọ̀ ọba Íjíbítì. Ẹ̀yin ó sì wí fún un pé, Olúwa Ọlọ́run àwọn Hébérù pàdé wa, jẹ́ kí a lọ nísinsìnyí, àwa bẹ̀ ọ́ ní ìrìn ọjọ́ 3 sí ijù, kí àwa kí ó lè rúbọ sí Olúwa Ọlọ́run wa. Èmi sì mọ̀ pé ọba Íjíbítì kì yóò jẹ́ kí ẹ̀yin kí ó lọ, kì í tilẹ̀ ṣe nípa ọwọ́ agbára. Èmi ó sì na ọwọ́ mi, èmi ó sì fi iṣẹ́ ìyanu mi gbogbo kọlu Íjíbítì tí èmi ó ṣe láàrin rẹ̀. Lẹ́yìn yìí ni lè òun ó tó jọ̀wọ́ yín lọ́wọ́ lọ. Èmi ó sì fi ojú rere fún àwọn ènìyàn yìí lé ojú àwọn ará Íjíbítì. Yóò sì ṣe nígbà tí ẹ̀yin yóò lọ, ẹ̀yin kì yóò lọ lé òfo. Olúkúlùkù obìnrin ni yóò sì béèrè ohun èlò fàdákà àti ohun èlò wúrà àti aṣọ lọ́wọ́ aládùúgbò rẹ̀ àti lọ́wọ́ ẹni tí ó ń ṣe àtìpó nínú ilé rẹ̀. Ẹ̀yin ó sì fi wọ́n sí ara àwọn ọmọkùnrin yín àti sí ara àwọn ọmọbìnrin yín. Ẹ̀yin ó sì kó ẹrù àwọn ará Íjíbítì. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù, Ọlọ́run gba ọpẹ́ wa. Bàbá, dúpẹ́ fún àǹfààní tí ẹ fún wa láti ka ọ̀rọ̀ yín lónìí, ẹ gbà yín wá. Ọlọ́run, a gbàdúrà pé kí ẹ farahàn wá nígbà tí a bá ń la ìpọ́njú kọjá, kí ẹ rán ìrànlọ́wọ́ àti olùrànlọ́wọ́ sí wa. Jésù Olúwa wa, àmín. Ó dàbọ̀.